Ayé gbogbo ẹni tó wá gbọ́ wá sí ìrọ̀lẹ́ yìí, ayé tá a wà ń bẹ̀ yìí, bàbá wa Gold, ẹlẹ́gbẹ̀ẹ́ má bínú, ilé ẹ̀kọ́ láyé, bàbá national missioner.
الدنيا مدرسة.
Bàbá wa Sẹ́nìgèrì, ilé ẹ̀kọ́ láyé tá a wà ń bẹ̀ yìí.
مديرها زمن.
Píríncípà ilé ẹ̀kọ́ táyé ń jẹ́ òun ni kíni?
الزمن.
Òun ni gbà ń lo tèmi, ìwọ ló lo tiẹ̀. Báwa méjèèjì bá wá ló gbà, àwa tá a bá wọn lò ó ní lámọ̀mọ̀ pé ìgbà alágbájá dáa, ìgbà àwọn eléyìí ìgbà rédèrèdè ni. Ilé ẹ̀kọ́ ẹ̀rí pé mo kọ́ wá ni, kì í ṣe pé mo kọ́ nǹkan mi wá láti dé ní, kì í ṣe pé àbí yá yín ní tí wọ́n á rò sọ ní wọ́n á gbọ́.
وأستاذها القدر. الدنيا مدرسة.
Ah, excellency, ẹ má bínú yín wẹ̀yìn ni. Ah, excellency, Ọlọ́run jẹ́ tẹ̀ lọ́gàá pẹ́.
آمين.
Ọ̀gá náà tẹ̀lé yín pẹ́. Ẹ̀yin méjèèjì ó lura yín gbọ́dọ̀ jẹ́ máa pé ẹ ti lura yín.
مدير
Ń bọ̀, ń bọ̀, ẹ̀rẹ́rìn ẹgbẹ́ gbọ́n tí mo wí. Mo ò tó bẹ́ẹ̀ kí wọ́n fẹ́ mi, mo ò tó bẹ́ẹ̀. A ti parí yìí ó fún yín, Excellency, iye wọn àti endorse ẹ̀, mo ò tó bẹ́ẹ̀ kí wọ́n fẹ́ mi.
الدنيا مدرسة.
Ẹ̀ ń jẹ́ mẹ́rin ní la ilaha illallah.
لا إله إلا الله.
Ad-dunya madrasatun dakhalna dunya bila shay'in wa ta'arakna ala kulli shay'in wa sanakhruj bila shay'in wa sanuhasab ala kulli shay'in. Bá ti lọ ayé nu.
مديرها الزمن.
Ta ló lu ẹ̀tọ́ káyé lẹ́kàn láti ń pé yes, àwa la wà ń bẹ̀, á sì tiwa, ẹni tó lè bí wa ò sí, à ń lo tiwa lọ́wọ́ nù ni wọ́n bí ọ, ìgbà ó bí àwọn ọmọ rẹ̀. Bí wọn náà bá sọ lẹ́ẹ̀kan tó kú ń bẹ̀, bọ́n bá ń lọ àwọn yẹn pé à àṣẹ bẹ́ẹ̀ kú bẹ́ẹ̀ ni, àṣẹ tiẹ̀ padà kú mẹ́ olòṣì ayé ọ̀sọ̀ tí yín náà kò sọ́gbọ́n, ìgbà ọ̀bẹ nìkan sọ̀rọ̀ ẹ̀ dalẹ́ rí. Not how well, I mean not how long, but how well. Tẹ́ bá ṣe tá a bá rí báyìí, òun láà máa sọ pé ọlọmọsàjọ da fún bàbá Mágàjí, àwọn bàbá Mágàjí wọn gbé gbogbo tọ́lẹ̀tì yìí, ọlọmọsà kẹwọn lálẹ́ kìámà. A sì máa wọ ẹlòmíà pé wọ́n lọ́hùn bá dijú alẹ́ kìámà, wọ́n lọ́mọ tó bá sí pẹ̀lú lágbájá, wọn ní alá púpọ̀, ìwàlẹ̀ yín méjèèjì ó hù. Adúnìyà madrasa.
مديرها الزمن.
Torí ẹ̀yin adájọ́ tẹ̀ bẹ́ẹ̀ jòkó, mudiru ha zamanu, píríncípà ilé ẹ̀kọ́ táyé jẹ́ ẹni zamanu, òun nígbà.
وأستاذها القدر.
Àwọn akẹ́kọ̀ọ́, àwọn tíṣà tí ń kọ́ wọn ilé ẹ̀kọ́ táyé ń jẹun.
القدر.
Alikọ́dà òun ni kádàrá, kò síbẹ̀ tí lè tìyẹn tó yóò lo kádàrá rẹ̀.
وتلاميذها البشر.
Kádàrá ni bàbá wa Alhaji àgbà ń lò. Ẹ̀rí ni ẹlẹ́ bàbá lóko, ẹ ṣépèlé bàbá, gbogbo ẹ̀ kò sí kan tọ́nà Alhaji àgbà.
الله.
Nígbà tí bàbá ọ̀sà burú pẹ̀lú àfa kankan, àwọn àfa tí wọ́n jọ lù gbà. Ebi bàbá wa bẹ̀ gbọ́ rẹ̀ ni wọ́n wá bá àfa àgbà ń bẹ̀ wọ́n tún wá ní àfa àgbà ọ̀nà bólá lè darí awọ sírí tá a máa fi kírun ń rújú. Àfa àgbà ní awọ́dà, àfa àgbà sì ju awọ sókè ńlẹ̀ ná bàbá yìí ní àfa àgbà náà ni. Àfa sì ju awọ sókè, ìwọ awọ gbogbo bí ọba yẹ ká dájú rẹ kọ tá a máa fi kírun tọ́lọ́wọ́n gbà máa display rẹ̀ awọ sì ṣe bírírírírí ó dúró báyìí bírírírírí ó dúró bí ó ti dúró.
الله.
A wọn làwọn fẹ́ bẹ̀gọ́ rẹ̀ ní a sàdánkátà ó mímọ̀ ni ọ́. Kádàrá ni bàbá Alhaji àgbà lò. Gbogbo tí bá ń jọ máa kéwú àdàbí yà tẹ ẹ bá pọ́n léyìí lékè bàbàrà léyìí, àlùbáríkà olúwa rẹ̀ ò lè dalẹ̀. Kọ́dà kó jẹ ìmáàmù lẹ́ẹ̀mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀nrín. Omi jẹ ìmáàmù nù yín olóhùn èso, ọjọ́ ìmáàmù láti 25 years ọ̀wá lóòso.
Ọ jáde rí gbogbo ẹ̀ lápẹ̀lú ọ̀nà mo fẹ́ sàlùwàlá. Ẹ̀yìn irọ́ lẹ̀ ẹ̀ ń sọ, ẹ̀ ń sọ. Èyí ṣe jẹ́ ìmáàmù for complete 25 years kó lóun ò so. Ọ̀jẹ̀ yẹn ni ọ̀jẹ̀ bá ní ọ̀pá owó àwọn èèyàn bíi 100 papọ̀ kí wọ́n lè kó ju àpò ni. Kádàrá ni bàbá wa Alhaji àgbà ń lò. Gbogbo ntọ́jà jíǹkó jíǹkó tí jọ́ máa kéwù bàbá wa Alhaji àgbà, tẹ́ ẹ bá pàdé àwọn ọmọ wọn abẹ pàdé àwọn tí ń jẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ tọ́wọ́ àrírí wọn ọba mú yàn pé ah, àwọn bàbá wa Alhaji àgbà wọn dé yìí, àlùbáríkà yín ò lè dalẹ̀, ẹ máa wò lára àwọn ọmọ yín, kò sì ní sí lára wọn.
وتلاميذها البشر.
Àwọn ọmọ alẹ́ ẹ̀kọ́ táyé ní albashar òun lè ní rẹ.
وما عشنا
Kò sí bá a ti lè lo ayé tó.
لا يبقى إلا الله.
Kò sí tí a ṣẹ́gun lu ayé illallah illallah àfọlọ́hún. Bàbá Sàràkí wọ́n ti lu ayé tó. Ilé mélòó bàbá yín kọ́? Níjọ́ kan tá a wá bàbá lọ, èèmọ́sẹ̀lẹ̀ níjọ́ náà, Ọlọ́run kó búyàn lówó. Àṣekínní táwa dúró wájú ẹ̀ tá à ń pé ìbò lèèyàn wá gbà wọlé. Àwa mẹ́ta kan ní dápọ̀ àwọn yòókù. Bàbá débẹ̀, ìbò lèèyàn wá gbà wọlé, gbogbo ẹ̀ wọ́n ti gbogbo ẹ̀ pa yìí. Àṣé gbogbo wọn tá à ń wí ni bàbá ń gbọ́ ní ibi wọ́n jòkó sí. Nígbà tó ṣẹlẹ̀ nǹkan jáde wá bóòlì báyìí, mọ̀ bóòlì. Yes, let's go. Mo wá sọ wọn àwọn yòókù àwọn sì mo ẹ̀dùn ná wọ́n ń pè let's go. Ẹ sà ẹ dákun, àwọn bàbá la wá rí, wọ́n ní àwọn náà wọ́n ní àwa wọlé, bàbá wa wọ́n wá bú ẹ̀rín lókè, wọ́n ní mo rí mo gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ ẹ mo tẹ́ máa gbà wọlé. Wọ́n ní ẹ gbọ́n àti Ọlọ́run lè tẹ̀ ìyá wíwì kù. Ẹ̀rí bàbá ti lọ ayé. Ìyá wa ìyá ọ̀wọ̀ ọ̀wọ̀ lèmi gbé, ẹ̀gbọ́n bàbá mi mọ tẹ̀lé lọ́wọ́ Aláàjì wa fáyé. Ìyá wa ọ̀wọ̀, wọ́n ní bàbá ń kú lọ báyìí, bàbá tí wọ́n pé ah, ẹni tí wọ́n fún àwọn ìyá yẹn lówó, mò ń gbáriwo wọn àmọ́ láwọn ní ah, àwọn ìyá wo tí bàbá Sàràkí fi ń dákẹ́ lọ, yìí sì tún sáré àwọn ìyá tí ń bẹ́ ń tà.
ومهما عشنا
Ẹ fọkànbalẹ̀, kò sí tó lè ṣe yín.
لا يبقى إلا الله.
Ẹ gbà pé Ọlọ́run ló fi yín bẹ́ẹ̀ lópin ìgbà tẹ́yìn náà bá ti mú fún pé yes, tí mo bá sọ èmi Bùkọ́lá Sàràkí lọ́sẹ̀, lópin ìgbà tí ó bá ti rí bẹ́ẹ̀, tẹ́ gbà pé bọ́lá ti ní máa lónìí ń lò yìí, kádàrá tèmi ní ń lò yìí, ó ti tán.
لأن كل حي سيموت.
Torí pé gbogbo ohun tí ń mí lọ òkè tí ń mí lọ ọlẹ̀, wọ́n tán, wọ́n kú. Ọlọ́run fi kú ṣàánú àwa tálíkà ni. Gbogbo ẹ̀yin tọ́lọ́run kẹtẹ ní owó tẹ ní gbogbo ẹ̀, transformer tó yẹ kí gbogbo àdúgbò bíi 8 ó lò ní bẹ́ẹ̀ ní olówó mi, ilé olówó mi, ilé wọn nìkan gbé inú ilé òun mọ̀ pé àwa kan ò ní náà tán. Ọlọ́run sì ń wò yín ràn pé ọ̀ọ́sà kú ikú wọn àwa lè gbìjà. Gbogbo ẹ̀yin tẹ̀ ń gbádùn ayé, àwa lè gbìjà, ọ̀ọ́sà kú, ilé rí ọ̀dà horo. Mọ màmá lọlé Abíọ́lá nítorí òfófó kí n bá rí tíbi ṣe wá sí ni. Ilé Abíọ́lá ti ń hu kókò.
الله.
Ilé kan náà bẹ́ńlẹ̀ yìí, kò sẹ́ni kankan bẹ̀ mọ́ lẹ́yìn ọlọ́dẹ. Ilé tí ń wé yìí ní green parlour, red parlour, white parlour, blue parlour. Ẹ máa wá kiri sáàsì ni.
فلا حيلة ولا قوة عن الموت.
Ọgbọ́n kan wá sí ètè kan ò sí tọ́ran kú á kú náà ni. Ẹni wùyà ló sì lè káyàn mọ́. O lè máa jẹun lọ́wọ́ yóò pé ìtọ́ jẹ́ tó. Ilé yálà ṣe yìí, àwọn kan lọ ọjà, wọn lọ rẹran báyìí, ó sì mẹ́ran délé, wọ́n sì so mọ́lẹ̀. Nísìnyí pé ẹjẹ́ sinmi yídì yídì ẹ̀ náà ká tó máa dù. Inú ilé tọ̀wọ̀ pé jẹ́ ń tiẹ̀ wọ tọ́lẹ̀tì, ọwọ́ tọ́lẹ̀tì. Ẹ pa àwọn Aláàjì wa, kálukú ti fẹ́ẹ̀ dúró tán, èéfín ní kálukú tí wọ́n ti ń sun náà. Gba àwọn wọlé lọ bá àwọn Aláàjì lérí kíní tá a máa fi ṣègbọ̀nsẹ̀ ni bó ti ṣe ní ẹ̀jẹ̀ sì ń dààmú ẹ̀ báyìí. Wọ́n sọ ẹran mọ́lẹ̀ ní ẹnìkan ọ̀pẹ ẹran dì sí. Ẹlòmíì ó sì kú rádaràdà rágbára àgbàlátara àgbádùn ayé yọ kàǹpù ọmọge wọn lọ kó wọn wá láti yunifásitì fún yóò máa ṣe fàájì inú ilé. Àwọn ọmọ tọ̀hún bá ti di pé wọn ò mímọ́, kálukú ọmọ káàsó ẹ̀ ní wọ́n ń lọ nù, wọ́n ń bá yá àwọn fámìlì ẹ̀ wọ́n máa wọ́n bẹ́ẹ̀ kó ti kú. Níbo ni kú ọ̀ka ọmọ àkọ́kọ́, níbo ni ó ké mi mọ́? Bàbá wa tí wọ́n lọ tí wọ́n bí grand card Ládùúgbò ní ẹnìkan ọgbọ́n wọn rí.
الله.
Wọn ọ̀bẹ nìkan jà rí. Wọ́n bá ń sọ̀rọ̀, wọ́n máa sọ pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Àwọn ni wọ́n lọ yìí. Grand card bó lẹ́ sí lẹ́yìn bàbá.
فلا حيلة ولا قوة عن الموت.
Ètè kan ọ̀ràn ikú, ọgbọ́n kan ọ̀ràn ikú. Mọ́nàmọ́ná èsì ju ẹni tí ó pa àwọn òkúta abálẹ̀ mọ́ kẹ́ni kẹ́ni ẹlẹ́ gbogbo wọn lè kàn fi sáré ayé ni. Òun ikú ò tiẹ̀ ní jẹ́ o ò tiẹ̀ ní rí ibèlè tó ló ń dè. Bí ẹ bá ṣe pé rọ́tí ń bẹ̀rẹ̀ mẹ́bí ọba gbà fọlọ́n pé la ilaha illallah kí má ní rí o stand lórí ẹ̀. Mọ́nàmọ́ná wò ní èsì ju ẹni tí ó pa àwọn ẹ̀yẹn nàngí wò. Àárẹ̀ tó wọn kọ̀kọ́ ṣe bí ó ṣe ṣe síyàn ni. Ṣé kò tí ì wá síjú ẹni tí ó pa? Ọgbọ́n kan ọ̀ràn ikú á kú náà ni. Gbogbo ń tá a dílẹ̀ wọ́n pòṣe sí i lẹ́yìn wa. Wọ́n wọlé tó ọkọ báyìí, wọ́n ní ah àyìnlá ìlàlá bó wọ́n ṣe sí ìtẹ́ wọn gbé lọ dáa láti wọlé jẹjẹ ìtẹ́ wọn gbé lọ. Wọ́n wà àwọn ọmọ rẹ ó ti tọ́ wọn, wọ́n ti dèèyàn tó ń bọ̀ kàkà tí gbogbo yẹn ń fọlá àwọn ọmọ rẹ tọrọ. Wọ́n wà àwọn ọmọ rẹ níjọ́ tó bá kú tán bá ń wọlé bọ̀ pé ọ tiwájú ní lọ́ọ̀yà lòun, orítẹ̀yìn ni justice lòun, èyí tó tẹ̀lé wọn accountant ni. Àwọn yẹn máa wọ̀ báyìí, ó ọmọ sí o, gbogbo tá a kójọ wọn kò sí ti bẹ̀yẹ lẹ́yìn wọn. Ẹni ọ wáyé tó ṣòfò jù ẹni ta ni? Òun lẹni tí wákàtí márùn àwọn rè ó pé.
الله.
Tiẹ̀ bàjẹ́, ayé ní ìní tí ń bàjẹ́ kó tó déwájú Ọlọ́run. Ǹjẹ́ wákàtí márùn àwọn rẹ̀ complete níta wá sí láyé nù? Ààrẹ táwọn baba alájà àgbà sá náà ni pé wọ́n fìyàn mọ́ Ọlọ́run, wọ́n fọ Ọlọ́run mọ̀ wá. Bàbá ni ẹ má sáré kan tọ́tayọ Ọlọ́run, Ọlọ́run ni ẹ máa pè. Wọ́n dààmú lérí ọmọ akéwù. Àwọn bàbá ń fa wọ́n fẹ́ lómi mú báyìí wípé nta ní òkè òkè nísìnyí fún ọ ikú sì jáde sí wọn lọ́wọ́ látàrí pé kò ní ó lè da jàǹdà lọ. Bàbá alájà àgbà tó ní
أدام الله يأتي.
Ọlọ́wọ́n wọlé àwọn bàbá alájà àgbà, Ọlọ́wọ́n ní dààmú yín.
آمين.
Dangard báyìí ti mánu.
فيا عاشق الدنيا.
Mo pè wọ́n tó wá ń jẹ̀ra ayé, tó ń sáré ayé, mo fẹ́ digbá, mo fẹ́ dàwó, mo fẹ́ dogun, mo fẹ́ dọ́gba. Àwọn tànà tí wọ́n dáadáa, wọ́n fi gbogbo ẹlẹ́ wọn lọ.
الدنيا قليل.
Kò sí ní tó kéré tó ayé, ayé ló kéré jù.
والدنيا دار ذليل.
Ayé bó ti fẹ̀ jàǹrànjàǹràn tẹ́nìkan òrópin ẹ̀ yìí, òun náà sì ní ilé yẹpẹrẹ.
لأن كل ما فيها غرور.
Gbogbo tí ń bẹnu ayé ìtànjẹ ni. Ah, lágbájá ó hàn sẹ́ ìtànjẹ ni.
ملكها غرور.
Ọlá tó ní ìtànjẹ ni.
شرفها غرور.
Ipò tó ní ìtànjẹ ni.
جمالها غرور.
Ẹwà tó ní ìtànjẹ ni.
أبياتها غرور.
Gbogbo lẹ́tà kọ́ ìtànjẹ ni.
وسيأتي يوم تموت فيها.
Ìjọ kan bọ̀ wọ́n ṣe lẹ́kùn rẹ báyìí, wọn ni wọ́n ti kú nísìn, ìjọ tó kẹrin lákọ̀ yìí. Ayé ò torí tiẹ̀ kò lè dúró, tọ́ra ayé ò torí àdé Muhammad dúró.
صلى الله عليه وسلم.
Ń jẹ́ ayé lọ náà ni. Àbá grand card, ẹ má gbàgbé àdúrà bàbá yìí, ẹ sì má dúpẹ́ fún Ọlọ́run, torí pé bàbá ń ṣàdúrà, Ọlọ́run jọmọ mi ọgbẹ́yìn mi, Ọlọ́run gbà ti bàbá. Bàbá wa grand card, ẹ̀yin náà ń ṣàdúrà, Ọlọ́run jẹ́ ń sin bàbá mi, má jẹ́ bàbá mi ọmọ wo sàárè mi. Bàbá grand card, Ọlọ́run gbà ìdí tẹ́ fi máa dúpẹ́ nù. Iná dilẹ̀ lẹ́yìn asusu jẹ, bẹ́ẹ̀ tí ń ṣe bọ̀ bẹ́ẹ̀ náà ni ẹ máa bá lọ. Ẹnìkan ò ní kéwú lọ́dọ̀ àwọn Aláàjì àgbà, ẹnìkan ò ní jọ́mọ Aláàjì àgbà kó ya hooligans. Gbogbo ọmọ kéwú tẹ́ ẹ bá rí tó ya hooligans, ẹ béèrè pé bolẹ̀ ti kéwú.
الله.
Gbogbo ọmọ kéwú tó ṣe pé ń pa àwọn àtàná ò ṣe dá wọn ò gẹ́ẹ̀tì tíra, ẹ béèrè, ẹ má wulẹ̀ bàjá, kò kìí ṣe ibú. Ẹ anakunla, ẹ dákun wọlé kéwú náà. Ok, Kì í sọ̀rọ̀ àwọn alájàgbà, no wonder.
يا قوم.
Àbá ni mo pè ẹ̀yin ìjọ mi, ẹ̀yin ìjọ mi.
لا في الموت قط شماتة.
Ajẹ́túmọ̀ bí.
يوما من الأيام كل يذهب.
Bàbá grand card, ọmọ jẹsẹ̀ bàbá. Gbogbo tá a bá ṣe sáyé, àwọn ọmọ wọ́n jẹ. Ikú ni ó sì tú àṣírí kálukú.
يا ويحا من لم يستعد لموته.
Gbogbo bọ́lọ́hùn ṣẹṣẹ sí ọ̀tá ló gòkè lára rẹ. Ẹ wo yẹn ni ó gòkè lára bàbá wa Alhaji Àgbà ni. Ẹ wo iye ọmọ ọlọ́mọ tó dé èèyàn látara bàbá wa Alhaji Àgbà ni. Ìnílé ìfín jẹ́lé tí ò sí dájú ọ̀tẹ̀ kọ. Ilé Alhaji Àgbà ò sí dájú fìtínà kọ. Bẹ́ẹ̀ yẹn bá bá wọn Alhaji Àgbà ṣe fìtínà, àbọ̀ dájú ọ̀tẹ̀ kọ wọn, ẹ̀ sì rí i pé yọ ṣẹ̀sìn láyé kó tó kú.
يا ويح من لم يستعد لموته.
Kí ló jẹ́ orí bẹ́ẹ̀? Bàbá wa Alhaji Àgbà wọ́n lọ ayé rere, àsìkò wọn, wọ́n fi ṣe rere. Ebi lọ́rọ̀ yìí náà wọ́n lẹ̀ wọ́n lóko. Bàbá ò ṣe pèlè wọn. Mọ wà nínú mọ́tò, bàbá wa lé ọ̀wá wà nínú mọ́tò. Dr. Kamilu Alaye wà nínú mọ́tò, Mercedes 555. Wọ́n wá, bàbá wa gbọ́ wá sí Alhaji Àbàtà, wọ́n ti rọra máa wá. Wọ́n wá ìtàn tí wọ́n lọ, àfa bùrọ̀dá ìkọ́sí mo bẹ̀ ní. Èmi pẹ̀lú ẹ̀ àwọn ọ̀fẹ́ kí n wọlé. Wọ́n láwọn ti pé torí kálàjà gbà máa gbé máa. Mo lè mi ọ̀ wọlé, mo ti sílẹ̀kùn wọn ní dání. Mo ní Buhari Musa ni wọ́n ní ẹ sún fún, àtàkì sún fún. Àwa jòkó wájú, àwa ń bọ̀, à ń bọ̀, àwa débì kan, wọ́n ń ké wọ́n bẹ́ wulẹ̀, wọ́n kún bẹ̀ bá mú. Àwọn àbá ní, òde kíní kọ́ yìí. Wọ́n ní bàbá alẹ́ ọ̀bá ní, bẹ́ẹ̀ ni, òde kíní wọ́n ní, ah, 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 ah. Allahu Akbar, Ọlọ́run lọ́mọ yìí òkò tí wọ́n lẹ̀ wá ní. Gbogbo nta tọrọ náà lọ́lọ́run wá sí, àwọn ni wọ́n bẹ́ wulẹ̀ ni wọ́n ń kéwì. Gbogbo àwọn tó lẹ̀ wá lóko náà, lọ́mọ́sà sàmọ̀nà wọn. Gbogbo wa tá à ń bẹ́nu ọkọ̀, àwọn kan sáámi. Inú ẹni tí ò dìtámì àti sáámi rárá, èmi jẹ́ kan.
يا ويح من لم يستعد لموته.
Àwọn bàbá tí wàá gbàgbé pa wà ń bẹ́nu mọ́tò. Wọ́n wá rìn díẹ̀, wọ́n wá fura pé, ah, àwọn wọn jẹ́ bẹ́nu ọkọ̀. Ẹ èyí tá a ṣe wí, kí ẹ ṣe kẹ́ débi kan kẹ́ máa wí o. Mo wá kárí mẹ́lẹ́ká, ẹ ti sọ yín sáwà lọ́wọ́ ni. Bàbá tí wọ́n ń tọrọ fáwọn tó nílẹ̀ wọn lóko, àwọn tó ṣépèlé wọn. Bàbá Alhaji Àgbà tí wọ́n ń tọrọ fún ọlọ́mọṣà sàmànà wọn. Bàbá tí wọ́n ní àwọn tó ti lọ́nu wọn, ọlọ́mọṣà fèrèjì wọn. Ah, la ilaha illallah.
يا ويح من
Ta lolúwẹ̀ tí ń pa àlìjánnà wa ò ní jura wọn lọ? Ta ní sọ báwọn? Àlìjánnà wọ jura wọn lọ. Bí àwọn Alhaji Àgbà wọ yàtọ̀ síbi tẹ́lómi wa. Bàbá lu ayé, bàbá ọ̀pẹ nìkan lọ́ta wọn. Kọ́dẹ̀ ní ọwọ́ bá wọn tó ní à, ìwò tẹ́mi wá wò tí mo wá kọjá yàn yín, ń tá a sàmọ́jú ọ̀dà, ọ̀sẹ́ ni a sà sí títí ọ̀bàjẹ́ rí. Wọ́n rán mi wá kí n wá kọjá ni pé bóyá àmọ́ gbáriwo pẹ́ ti kú. Ẹ̀yin mo bá ń ta yìí, ẹ dákun, ẹ yọ èmi kúrò láàrin wọn o, èmi ò sí nínú wọn mọ́. Bàbá ní àtiwọ́ àti gbogbo wọn náà, Ọlọ́run ṣàbànà yín.
ويعيش في
Èmi lè yóò wí bá ń hun. Èmi èé sàlàyé àgbà wọn, ẹ̀yin ọmọ gẹ́wù, ẹ lu eléyìí pa ara wọn ni.
ويعيش في الدنيا كمن لا يذهب.
Bó ti rí nù.
ويعيش في الدنيا كمن لا يذهب.
Bàbá grand card, ẹ̀yin dọwọ́ yín, ẹ̀yin lẹ́sẹ̀kù, bàbá ti lọ, ẹ sì ṣera yín lọ́kàn. Ẹ ṣera yín lọ́kàn. Wàhálà bàbá tó ṣe, àdúrà bàbá ni tí wọ́n ṣe, bàbá wa Dahud. Òun ni kò tẹ́ wà lónìí. Ẹ wo kò tẹ́ wà lónìí, ẹ wo jàǹkànjàǹkàn ní ìlú ni. Ọ̀pọ̀ ọ̀pọ̀ èèyàn tí ń bẹ ní ìyẹn lómi ọmọ bàbá wa. Ẹ̀yin ni wọ́n mọ̀ látara bàbá, iṣẹ́ tí bàbá ṣe nù. Afọlọ́jẹ.
يا أبناء الميت.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ bàbá wa.
ارحموا أمواتكم.
Ẹ ṣàánú bàbá lálẹ́ kìyàmá o.
بالدعاء والصدقة.
Ẹ máa ṣàdúrà fún bàbá, ẹ sì máa ṣe sàárà.
يروى أن أحدا من الصالحين.
Ọ̀kan nú àwọn ẹni ire, ọ̀kan nú àwọn ẹni ire. Ẹ̀yin adájọ́ tẹ̀ bẹ́ẹ̀ ní òkú ẹ̀dá kún kí yín púpọ̀. Wọ́n lọ àfàwà national commissioner akramakumullah, wọ́n lọ kẹjọ bá adájọ́ nínú kóòtù. Wọ́n wá dọ́dọ̀ adájọ́, wọ́n ní náà, wọ́n ní ìwọ bọ́ sínú pákó, kí ló ṣẹlẹ̀? Ó ní ràkúnmí mi yìí ni òun ló bí àgùntàn yìí náà, mo wá pè lẹ́jọ́ sí òun, wá ń pé màálù tòun ló bí nípa àgùntàn òun ló bí, ràkúnmí tèmi ló sì bí àgùntàn. Nígbà wọn rojọ́ tán, adájọ́ ní ǹsì wá nílé dájọ́ lónìí, ń ṣe menstruation. Ọkùnrin ilé adájọ́ bá ọ wá ní ń ṣe menstruation. Èyí tó wá láyé ẹni wá pẹjọ́ wá ní, "Ah, my lord, àní ràkúnmí mi yìí, camel mi yìí, òun ló bí àgùntàn eléyìí sì wọ́n ń bá mi dù." Ó ní àgùntàn òun ló bí. Ẹ̀yin adájọ́, bí àlùkìyámọ̀ ọlọ́wọ́n ṣàánú yín ni. Ó ní bó ti rí nu. Adájọ́ nítọ̀ ẹ ní sùúrù, èmi náà ní lè dájọ́ lónìí, yìí ń ṣe nǹkan oṣù. Èé ṣe tẹ́ fi ṣe ọwọ́ obìnrin ní máa ṣe nǹkan oṣù? Ó ní bẹ́ẹ̀ ni, èmi náà fẹ́ bí wọ́n náà léèrè, ràkúnmí ti ṣe lè bí àgùntàn. Gbogbo ẹ̀yin adájọ́ wa, gbogbo ń tábàkó wá wájú yín, Ọlọ́run máa ṣàánú yín.
Àmín.
Lọ́jà ìṣàdúrà fún yín bẹ̀rẹ̀ pé èyí tí ó pa yín nínú ẹjọ́, ọlọ́mọdé ẹ̀dá.
Àmín.
Níjọ́ àlùkìyámà ìyànná dùn wò gan, Ọlọ́run mọ́jẹ tí wọ́n sọ̀rọ̀ jọ́nà.
Àmín.
Wọ́n máa dá gbogbo ẹjọ́, wọ́n máa dá gbogbo ẹjọ́, wọ́n máa dá gbogbo ẹjọ́. Báwọn màláíkà bá wá ń pètọ̀ yálà jàlálùkà, Ọlọ́run, ẹjọ́ tọ́kàn, ẹjọ́ àwọn Nàìjíríà, Ọlọ́run ni ẹ̀dúró náà, wọ́n fẹ́ sinmi àwọn jákujàku lọ́kàn wọn aláwọn aláṣẹ wọ́n rántí wọ́n lọ, ikú ò sí wáàsí fún wọn. Aláwọn aṣáájú, àrí ọmọ wọn, àrí ìyàwó wọn, àrí fámìlì wọn ni wọ́n ń sá, wọn sáré àwa tí wọ́n jẹ nǹkan lé lérí. Àwọn bàbá mi ń bẹ, wọ́n ṣiṣẹ́ fún complete 35 years or more. Níbi wọ́n ti lọ́ọ́ tó báyìí fún pension, níbẹ̀ náà wọ́n lọlẹ̀ tí wọ́n kú sí. Èyí owó náà wọn ò rí gbà. Bó lẹ́yìn aṣáájú ó ṣe ń jọ kìyàmà. Gbogbo ẹ̀yin táwọn yẹn ń tẹ̀lé lẹ́yìn tó ń ṣe sáà sáà sáà, a máa wá bí èwo ló gòkè lára yín nú wọn, èwo ló déèyàn nínú wọn. Ẹ̀yin ọ̀gá tẹ̀ mọ́ káwọn ọmọọṣẹ́ lẹ́yìn ni ẹ bímọ tó àwọn tí ń tẹ̀lé yín hùn. Inú àwọn ọmọ dírẹ́bà yín hùn, omi ìbí ọmọ 8, omi ìbí 15. Mélòó ní ẹ̀yin bí? Pátákùn ìlà ọ̀gá mi ìbímọ àbí mẹ́rin. Ẹ wá yọ mẹ́rin kú ònú 16. Ẹ wo tó wọn nìkan tọ́jú lérí èlò lẹ́ ń san 102. Láyé tákù rẹ̀ sì ń di 70 kìíní kan. Bóòlù ẹsẹ̀ wájú Ọlọ́run, ẹ máa wá fi kú, ẹ máa fi ṣe wáàsí fúnra ara yín pé ńbo la gbàǹjo àlùkìyàmà, bóòlù á ti ṣe, ọ̀nà wo la gbé gbà, àrà wo lọ́lọ́run ó fi wá dá. Ikú ni.
Allah.
Ọlọ́run kó wọlé alẹ́ ará àgbàjì.
Àmín.
Ọlọ́run kó wọlé wàlí yìí Ọlọ́run nulẹ̀ ni òun náà bàbá wà lẹ́jẹ́ àgbà, àwọn náà lè ń wo lọ́ọ̀kan lọ́kànkan. Ẹ̀yin ilé ará àgbàjì, gbogbo àwa àdàbíyà pátá, ó kéwú lọ́dọ̀ àdàbíyà, ó kéwú lọ́dọ̀ ọmọ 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 kéwú àdàbíyà, ẹrú yín nìyí là wá sí. Ilé wa kejì ni gbogbo tí ń bá ń jọmọ kéwú pátá, ilé wa kejì ni a gbọ́dọ̀ bẹ lọ́n kábùkù ọ̀kan lẹ́yìn. Gbẹ̀yìn bá fojú àbùkù wọlé yìí lásán, àlùbáríkà rẹ̀ sì ní tọ́jọ́.
Allah.
Afọlọ́jẹ̀.
يروى أن أحدا من الصالحين
Ibi tí ti gbé máìkì lẹ̀ mọ́dé ọ̀kan nínú àwọn ẹni rí.
رأى أباه في نومه.
Ó sùn, bàbá rẹ̀ sì ti kú pẹ́. Ó wá sùn, ó wá rí bàbá ẹ̀ lójú oorun.
فقال له أبوه.
Bàbá rẹ̀ wá ń sọ fún bàbá grandcard, bàbá rẹ̀ wá ń sọ fún lójú oorun.
لما قطعت هديتكم عني؟
Ẹ̀yin ọmọ mi, ẹ̀yin ọmọ mi, bí kéèyàn ó gbé Bukhari, Rasaki, nkíní ẹwà èéṣe àwọn sàárà tẹ̀ ń ṣe fún mi, èéṣe tẹ̀ stọ́ọ̀pù ẹ̀ tẹ̀ ṣe mọ́.
فقال يا أبت.
Ọmọ wa ní, ìwọ bàbá mi.
وهل تعرف الأموات هدية الأحياء؟
Ah, ìwọ bàbá mi, ẹ ti kú, ṣé àwọn òkú wọ́n máa ma ẹ̀bùn tára ayé tí ń fi ránṣẹ́ sí wọn ni?
فقال أبو يا بني.
Bàbá wa ní, ìwọ máa mi.
لولا الأحياء.
Bàbá ní lawla al-haya, bí ẹ bá sọlá àwọn alààyè tí ń bẹ láyé, àwọn alájókòó lẹ́yìn bàbá wa yìí nísìn. Kí la fẹ́ ṣe ní ìlú ni? A fẹ́ ṣàdúrà fún bàbá, a máa ṣe lọ báwọn títí tá a fi parí ẹ̀.
لولا الأحياء.
Bí ẹ bá sọlá àwọn tí ń mí lọ òkè, tí ń mí lọ rẹ̀ lẹ́yìn àwọn òkú.
لهلك الأموات.
Àwọn òkú ọ̀dàdà sí ìyà ó jẹ wọ́n. Wọ́n bẹ ní tẹ́nísì bámú bọ́ọ̀ bá lè lọ tẹ́ àwọn òkú tí ń bẹ lẹ́ńkùn lẹ́yìn tẹ́ síbẹ̀. Ìwọ wá dìde lóru ní nǹkan bí aago 2, wá wò wọ́n báyìí, asalaamu alaykum, ònírẹ́ nìkan tí ó dọ̀ọ́dọ̀.
فيا هذا سترحل عن قريب.
Satarahalu an karibin.
ويا هذا.
Àfà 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 ni mo pè wọ́n tó ń wò mí, wọ́n tó ń wò mí.
يا هذا.
Ìwọ tó ń gbọ́ mi ni mo pè ọ́.
يا هذا سترحل عن قريب.
Ṣé sátàrí alu ni àbí sátàrí halu?
سترحل عن قريب.
Ilé ìkéwúra wà yìí o, àwọn kan sì ń bẹ wọ́n yẹ sára wa, wọ́n á gbọ́ wá sí ni.
أكرمكم الله.
Ẹ lọ́ọ́ gbọ́ kí ni wọ́n wí, ntẹ́yìn ọmọ gbọ́ kí ni àwọn sì máa láyé lọ.
فيا هذا.
Fàyàsá sátàrà hálù ànkàríbìn.
فيا هذا.
Abáni mo pè wọ́n tó ń gbọ́ mi, tó ń wò mí, tó ń wò mí nì.
سترحل عن قريب.
Wọn náà kú láìpẹ́. Ó kú.
سترحل.
Ilé rẹ̀ dahoro, yàrá rẹ̀ ó di tẹlomi. Ẹ wọnú ilé ni gbogbo àwọn àwa tá àti tó mọ́gàjí jẹ, àwa làwọn ń jẹ mọ́gàjí nísìnyí. Kí ló fà? Ikú ni. Àwa táwọn bàbá ní máa ránṣẹ́ pé káì kéré àgbàlagbà ní bá wọn sì pé zádùn gbà lọ́ba aráàsà wa ń bọ́ ní. Wọn ò sì ní fún lówó mọ́tò, yóò sì máa lọ mọ́ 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 nísìnyí ọmọ àṣàdé yìí. Àwọn wọn ní ti kú, ọwọ́ àkàwà kéékèèké wọ̀nyí, àwa làwọn ń jẹ mọ́gàjí. Àní mọ́gàjí láì ní wọn jáde, ó lè wọ jàlábí àti òní débìlà. Mọ́gàjí náà ni wọn ẹni ọkàn tó jẹ náà nù, gbogbo àwọn àbá ti kú tán. Èyí ṣé kí ló jẹ́ orí rẹ̀? Ikú ni yóò máa mú wa lẹ́yọ kọ̀ọ̀kan ní ẹni tí ó dàgbà, ẹni tí ó sànkún kékeré. Ah, ebi ẹgbọ́ Kùránù. Onífàmì nǹkan máa yóò tẹ̀ wá fá wọ́n mi nǹkan máa yóò rádùn ilá àrùsálẹ̀ ọ̀bùrì lìkẹ́ láyà alẹ́mọ̀ mi bá jẹ́ ẹlẹ́mì ṣe án wàtàrà la àrídà hàmìdàtàn fàyídà àǹdálínà àlẹ́yàlìmá ìtàzàtì wàràbàtì wà àǹbàtàtì min kulli zawjin bahij. Ẹ wo Kuranu. Ó ní fàmí nǹkan ìbẹ̀nu yín máa ń yóò tẹ̀wà fá ẹni tá à ní jẹ́ ọ́ dàgbà, yóò lọ yunifásitì, yóò lọ sẹ́kọ́ndírì, yóò lọ gbogbo ẹ̀, wọ́n wà fún lẹ́tà, máa lọ bí hospital báyìí, máa lọ hẹ́ẹ̀dì ibẹ̀, ń lọ lọ́kọ̀ọ́ dà sídẹ́ǹtì wọn ló jóná. Ìbẹ̀nu yín á nìlé owó pa á. Ìbẹ̀nu yín déédéé ìgbà tí bàbá rẹ̀ àti ìyá rẹ̀ ọmọ ẹgbẹ́ alhamdulilayi ká máa wá jẹun ọmọ lábàá pa á. Faminkum man yutawaffa. Ìbẹ̀nu yín tá a gbé kún kékeré. Bàbá wa grand card, mo bá yín dúpẹ́. Ọlọ́wọ̀n jẹ́ bàbá ọmọ sàárè gbogbo àwọn ọmọ tí wọ́n bí. Àfa Abdulrazak ti ń bẹ ní Maka, ọlọ́wọ̀n darí ẹ̀ dáadáa àti gbogbo wọn. Gbogbo ẹ̀yọ́ wọn bàbá wa, ọ̀dọ̀ wọn yẹn ṣera yín lọ́kàn. Ẹni Ọlọ́run bá gbéga nù yín kọ́ máa fa àwọn yòókù sí rìn. Ní tí bàbá yín ò fi rí bí forí lóṣù kánù. Àmọ́ kò sí ń tọ́kàn mí pẹ̀lú ẹnìkan. Ẹ má ṣe bẹ́ẹ̀ o. Ọ̀gá ló jókòó yìí. Ẹ tí ẹ ṣe ń sà. Ibi ẹ̀ bá ti pàdé yẹn náà lèèyàn tí dúpẹ́ orí. Adúpẹ́ gbogbo tẹ́ fún àṣà. Ọlọ́run ò ní kájú, wọ́n máa lé yín ni wọ́n ò ní gbà yín.
آمين. قد انقطع عملي.
Nígbà wọn fàdé ó ṣe jàǹjàǹ mọ́lọ́lọ́run o, Wàsílì Gèrè ò ní kú.
قد انقطع.
Ń bọ̀ ẹlòmíràn mọ̀ pé lẹ́yìn ìhùn làárọ̀ wọn ni ń bọ̀ sọ́nù ntọ́ba sí ó ṣe. Kí ló wí?
قد انقطع عملي.
Ẹ̀yin ọmọ mi kọ́ ni nkọ́ta àmàlì. Gbogbo ń tẹ́ ń fi ránṣẹ́ sí mi ẹ̀ fi ránṣẹ́ mà ẹ̀yin tẹ́ ẹ lókùú láti kìí àmọ̀ tẹ́ ẹ máa rántí wọn, àwọn ọmọ yín ò ní rántí. Èpè kọ́ba mọ́ àdírẹ́sì ni. Ǹjẹ́ o rántí wọn? Ọmọ yìí tó ń fún gẹ̀ẹ́fúrẹ́ndì. Ẹ̀ tún wá dáwó ẹ̀ra màálù bọ́ọ̀lù. Wọ́n wá kọ Arsenal, àwọn akọ sí màálù la tí èsì màálù kékeré, màálù jàǹjàǹ. Bàbá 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 rẹ tó gbára wọn wáyé ndí ọlọ́pàá àwọn àfáà bíi méjì ẹ fún mi láwọn ọmọ kéwú méjì, wọ́n fẹ́ kí wọ́n bá ń ṣàdúrà fún gbogbo àwọn òkú wa tán ti lọ́nu lẹ́yìn àwọn tí wọ́n tara yóò ṣe rí àwọn ọmọ rí òní ṣe bẹ́ẹ̀ lẹ́yìn tiẹ̀ náà. Bàbá wa Sani Adélọ́dún, ẹni tí wọ́n bí èmi lé ọsọ yẹn alẹ́ lèmi gbà, Adébáyọ̀ Adélọ́dún. Every 6 6 months gbogbo wa bí a bá wà kálukọ́ wà à ń bọ̀ family house láti kò bí nù à á ṣàdúrà nù. Sani wọn ni gbogbo àwọn tó wákàtí kan náà ní ìsìnkú ẹ lò ìmáàmù tó bá pè tó bá léètì àwọn parí àdúrà àdìdẹ́ ńlẹ̀ tiwa nù wákàtí kan. Ǹjẹ́ ẹ rántí àwọn tẹ́ gbára wọn kọjá wáyé? Bàbá alájàgbà náà máa ń ṣe bẹ́ẹ̀, wọn ní gbogbo àwọn òkú pátá àti gbogbo òkú mùsùlùmí àtàwọn tiwa náà àwọn lábẹ́ lọ́hùn fún rọ̀lẹ́ yìí àṣàrò ọwọ́ akún tím. Ẹ̀yin tọ́lọ́hún kẹ́, ǹjẹ́ níjọ́ kan tẹ̀ tiẹ̀ máa ṣe ẹ tiẹ̀ máa ṣe lẹ́yìn ọdún bó bá dijọ́ kẹta gbogbo àwọn àfẹ́ òpè wọn ní típà rẹ bá ká torí ń bá wa ó lè ṣe irú yìí tí wà sí rígèdì ó ṣe tí gbogbo tó gbé ọ akúnpámú wọn díyàn títí wọ́n sì tún lọ díyàn nù bọ́nẹ́ẹ̀tì mọ́ rúwá lérí pé wọ́n sá dé bẹ́ẹ̀. Ẹ rántí àwọn òkú yìí, àwa náà ń lọ́nu, à ń lọ́nu. Níjọ́ ọmọ kọ́kọ́ rírun funfun kan ní àgbọ̀n mi. Ni wọ́n sọ fún Razaki, mo ní èmi ò ní fi kíní ilẹ̀ o, wọ́n mọ̀ pé yẹn ti dàgbà ní bá ń bò ní bá ń fà. Mo wá kí wọn ìsáyìí tán nígbà tí mo fẹ́ fi ilẹ̀, mo wá rò títí pé ní gbogbo ibi tí ò lè hàn ń ta irun funfun bẹ́ẹ̀ èyí tó wá yẹ kọ́ hàn á ṣe máa fa. N bá sọ lé, n bá sọ fún Razaki pé Razaki ọ̀ sọ tiẹ̀ náà lẹ̀ bá a sọ ọ́ lẹ̀, àmọ́ ni ó sì máa ṣe yẹsà yẹsà. Mo ti gbọ́, màá máa rò sá sà tí wọ́n ń wí ni wọ́n sọ fún ọ pé o ti dàgbà náà ni.
قد انقطع عملي وأنتم عملي.
Bàbá Grand Guard, ó lé mi tí ń bá yín sọ̀rọ̀, èmi bàbá yín, èmi ò ní sẹ́kàn mọ́ láyé, mo ti parí iṣẹ́ níjọ́ tẹ̀mí mi ti bọ́ ni mo ti parí iṣẹ́.
انقطع عملي.
Àmọ́ wa antum, ẹ̀yin ọmọ mi tí mo bí, ẹ̀yin níṣẹ́ mi. Ẹ rántí mi ni? Ẹ rántí pé mo ta lẹ̀kẹ́ tó lọ léèwé ni? Ẹ rántí pé mo ta gbogbo nǹkan kẹ́ tó rí iléèwé lọ ni? Ẹ rántí pé ń raṣọ sí yín lọ́rùn ni? Ẹ rántí pé ń tẹ̀ ń jẹ ń sáré ẹ̀ káàkiri ni? Èmi ni iṣẹ́ mi ni yín, ẹ gbàgbé ni. Kí ló dé tẹ́ ẹ fi ẹ ṣe sàárà kẹ́ fi ránṣẹ́ sí mi mọ́?
صدقاتكم تؤنسني.
Ẹ mọ̀ pé sàárà tẹ stop tẹ́ ń ṣe fẹ́ mi bàbá yín gbà mo ti kú ni tòhánì sàní òun ní bá mi ṣe fàájì nínú sàárè.
ودعواتكم تنفعني.
Àwọn àdúrà yín, àwọn sàárà yín tẹ́ ń ṣe ní àtàdúà pé wọ́n lọ́mọ sàkẹ́ bàbá mi, Ọlọ́run bá ń gẹ bàbá mi, Ọlọ́run bá ń yáfi bàbá mi, Ọlọ́run gbogbo àwọn afáàtún ẹ̀jẹ̀kọ́, Ọlọ́run bá ń ṣàánú ìyá mi, àdúrà tẹ́ ń ṣe ni.
فلا تحرموني.
Àdúrà tẹ́ ń ṣe ni wọ́n ń gbé wá bá mi.
وأنا وحيدا في قبري.
Èmi nìkan ní bẹ́ẹ̀ nínú sàárè yìí.
يأكل التراب محاسني.
Gbogbo dídá mi yẹ̀pẹ̀ jẹ́.
من رأسي
Yẹ̀pẹ̀ jẹ́ gbogbo ẹ̀, látòrí mi ló ti bẹ̀rẹ̀, bí mo ti hansi tó, bí mo ti pírìtì tó, yẹ̀pẹ̀ gbá ẹwà náà mú láti rí mi báyìí.
إلى رجلي.
Ó sì jẹ́ jẹ́ títí ọjẹ́ níbi ẹsẹ̀ mi báyìí.
فلا تنسوني.
Ẹ̀yin ọmọ tí mo bí, ẹ gbọ́dọ̀ gbàgbé mi. Bọ́ bá fẹ́ rí bẹ́ẹ̀, àfi kí wọn náà wọ́n gbàgbé àwọn tó bí ẹ o. Baba grand card, lágbára Ọlọ́run àti gbogbo yín àti bọ̀dá wa àgbà ẹ̀ ní kájú kú.
آمين.
Ah, bàbá Bàbá ní a máa ṣe lọ báyìí fúnjọ́ 8, ó ṣe déédéé torí pé bàbá yẹn over 90 ni wọ́n. Anabi ò tó wà wọn, 63 lànàbì, 63 lànàbì Muhammad.
الله عليه وسلم.
Ẹjẹ́ sáyére, ẹjẹ́ alógbáre. Gbogbo tí ń jọ máa kéwú, ẹ bùkí àfààyàn, ẹ bùkí àfààyàn. Gbogbo tí ń jọ rẹ, ẹ bára yín sí pẹ̀lú dáadáa. Gbogbo ẹ̀yin lọ́gàlọ́gà, ẹ̀yin onípò jàǹjàǹjàǹjà, ẹ rántí àwọn ọmọlẹ́yìn, wọ́n máa sọ̀rọ̀ yín bẹ́ẹ̀ bá sí má. Ẹ ṣe dáadáa. Mo kí bàbá wa Alhaji àgbà, ọlọ́njà rí yín pẹ́.
آمين.
Bàbá wa grand ẹ máa bọ̀, torí àwọn tó ní àsìkò ní àwọn làwọn àjòkó tì. Ẹ bá ti rí green light nísìn, ẹ rí àṣírí ó dé ní green light náà retí wọn, wọn ó dìde bẹ́ẹ̀ ni tọ̀kún tó wà ní ẹ̀jẹ̀ amú wọn mọ́lẹ̀ ṣèkíá ṣèkíá. Your Excellency, mo ń gbádùn yín gan. Ẹ fáyìn púpọ̀, kí ló dé? Ẹ wá ní wọn nílé fífáyìn inú òtó kan.
Àwọn alájà àgbà àti ogun nílé.
Àti
Nínú àbá alájà àgbà náà gbogbo wa wà 20,000.
Gbogbo inú ilé látọ̀dọ̀ bàbá Alájí àgbà.
Bàbá alájà àgbà náà.
Bàbá Alájí àgbà náà, gbogbo inú ilé, gbogbo inú ilé pátá, èló ni?
20,000.
20,000. Tàlá tún pè ẹ̀dúnlẹ́gbẹ̀ẹ́ mi, tàlẹ́ tún pè?
SSG.
SSG.
Ẹ̀mí náà mo mọ.
Gbangba ilé yìí, ẹ̀dàkùn ẹ̀dàkùn wọn fún mi.
Hajj Sharafuddin Alábẹ́lẹ́wé.
Bàbá wa Sharafuddin Alábẹ́lẹ́wé, Vice President, Ansarul Islam Society of Nigeria, wọ́n ní 50,000 owó àdúrà.
Gbogbo àwọn adájọ́ Sharia Court of Appeal.
Gbogbo àwọn adájọ́ Sharia Court of Appeal, ₦20,000. Ọlọ́wọ́n jọ dáa fún yín o.
Professor Kamil Kayode.
Professor Kamil Kayode.
Àwọn náà wà ń jókòó yìí.
Àá.
Then SSG ń bẹ ní àwọn ń bọ̀ lọ́nà.
SSG àwọn ń bọ̀ lọ́nà tí wọn.
Bàbá àti máa ń pa àwọn méjèèjì ní.
Bá a ti máa pè wọn nù.
Àwọn làwọn fi support àwọn alájà àgbà 20,000.
Wọ́n làwọn fi sọpọ́ọ̀tì bàbá wa Alhaji àgbà 20,000. Tààtún ni.